Olùdásílẹ̀ ìjọ CAC Àgọ́ Ìtúsílẹ̀ tí lé ọdún sí lónìí o.
Pastor and Prophet Samson Adéyẹmọ, ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, happy birthday.
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday.
Happy birthday to you, ìránṣẹ́ Olúwa gangan.
Ìránṣẹ́ Olúwa, ìránṣẹ́ Olúwa.
Pastor and Prophet Damilare Samson Adéyẹmọ. Àyájọ́jọ́ bí rẹ̀ lè nìjẹ́ o, ẹni àmì òró Ọlọ́run. Gbogbo gbà tí ìyẹ́ fọlúdayé tó mú ọ̀rọ̀ ọdún tuntun. Bàbá ìwọ la ó máa sìn. Bàbá ìwọ la ó máa bọ̀. Ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí láì. Mímọ́ lógo ọlá rẹ̀. Pastor and Prophet Samson Adéyẹmọ, ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, happy birthday.
Happy birthday to you.
Happy birthday. Bàbá ọlọ́ṣọ́ Ọlọ́run òtítọ́, happy birthday to you, mo kí dáadáa.
Ẹ kú ọdún tuntun.
Mrs. Bíọ́lá Adéyẹmọ, òun ló ké sí mi. Aya ìlọ́dẹ kọrẹ lẹ́yìn tó ní mo kí òun dáadáa ni. Ó ládé orí òun ọ̀wọ́n, ó tún ti lé lọ́dún sí i. Let's go. Gbogbo fọ́sọ̀ fèbí bàtà àyájọ́ ọjọ́ bí rẹ̀ ò gangan ni.
It's your birthday today, it's your birthday, yeah.
Hooray! Happy, happy birthday. Happy, happy birthday, Prophet Samson Damilare o. Happy birthday. Ìtọ́lá happy day, happy birthday. Pastor and Prophet Samson Adéyẹmọ, ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, happy birthday.
Birthday to you, happy birthday.
Happy birthday. Ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, ọ̀yá ilé fádà rẹ̀ ò kìlọ̀ kí wọ́n dáadáa ni.
Ilé fádà rẹ̀ o, ilé fádà rẹ̀.
Ọmọ Ìbàdàn nílọ́lùyọ̀lé, ọmọ ajẹ́rọ̀sùn, ajẹ́gbìnjẹ̀ kára o, àfikàrà fọ́ọ̀rẹ́ mu. Agbọ́sá mọ̀mọ́sá, agbọ́yà mọ̀yà, Ìbàdàn mọ́jàmọ́jà, ẹ̀fọ́gùn kára wájú lẹ́rú. Ìlú Àjàyí, ìlú Òjó, ìlú Ìbíkúnlé, ológbòdò kẹrìírí, kẹrìírí kẹrìírí. Ìgbọ́dún ọdún kan ti dájú ẹni àmì òró Ọlọ́run.
Ẹni àmì òróró Ọlọ́run. Ẹni àmì òróró Ọlọ́run.
Pastor and Prophet Samson Adéyẹmọ, ìránṣẹ́ Ọlọ́run òtítọ́, happy birthday.
Happy, happy birthday, yeah.
Happy birthday.